Ẹ kú dédé wòye o, gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ́ ń gbọ́ wa nílé. Ẹ kú àbọ̀ padà sórí ìkànnì The Yorùbá Podcast. Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ ọ̀rọ̀ nípa ìtumọ̀ orúkọ Ìbàdàn. A ṣàlàyé bí Ìbàdàn ṣe jẹ́, irú ìlú tí Ìbàdàn jẹ́. A sì mẹ́nu bà ìtumọ̀ ẹ̀bá, ìyẹn tá a pè ní beside àbí contiguous space. Lónìí, bí a ṣe sọ lọ́sẹ̀ tó kọjá, a fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀dàn. A wá sọ lọ́sẹ̀ tó kọjá pé láti sọ nípa ọ̀dàn, a tún gbọ́dọ̀ mú nǹkan kan wọlé, ìyẹn tí à ń pè ní igbó. Igbó ni forest, ọ̀dàn ni savannah. So savannah ni ọ̀dàn, igbó ni forest. Tí a bá sọ pé ìlú tó wà ní ẹ̀bá ọ̀dàn, kí ni èyí yẹ kó túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé Ìbàdàn yẹ kó jẹ́ ìlú igbó tó wá wà ní ẹ̀bá ọ̀dàn tó sún mọ́ savannah. Tá a bá wo láti Ìbàdàn tòní sí òkè wá sí Ìlọrin, ẹ ó rí i pé kẹ́ ẹ tó kan ọ̀dàn, ìyẹn savannah, ẹ ó ti máa bọ́ sí Ògbómọ̀ṣọ́ sókè kẹ́ ẹ tó dé Ìlọrin àbí kẹ́ ẹ tó kan nǹkan tá à ń pè ní ọ̀dàn. Tẹ́ bá láti Ògbómọ̀ṣọ́ padà sísàlẹ̀ sí Ọ̀yọ́ Àtìbà tòní ni o, Ìjàyè ni o, tó fi dé Mọ́níyà, tó fi dé Ọ̀jọ́, ká tó wá bọ́ sínú Ìbàdàn gangan, ẹ ó rí i pé ilẹ̀ igbó ni gbogbo bẹ̀. Tí a bá wá sọ wípé Ìbàdàn jẹ́ ìlú tó wà lẹ́bàá ọ̀dàn, á jẹ́ pé ìtumọ̀ tí a ṣàlàyé ẹ̀ yìí kò faramọ́, èyí tó túmọ̀ sí pé ìtumọ̀ orúkọ Ìbàdàn pé ìlú tó wà ní ẹ̀bá ọ̀dàn kò ṣe déédé, kò correct. Kí ló dé ta fi sọ báyìí? Láàrin Ìbàdàn sí Ògbómọ̀ṣọ́ tí a ó ti kan ọ̀dàn, ìyẹn savannah, ó jìn, oríṣiríṣi ìlú ló sì wà níbẹ̀. Àti pé láàrin Ògbómọ̀ṣọ́ padà sí Ìbàdàn tó jẹ́ padà sí Ìbàdàn tòní, ó jẹ́ ilẹ̀ igbó, oríṣiríṣi ìlú ló sì wà níbẹ̀, ló wà níbẹ̀. Èyí túmọ̀ sí wípé ìtumọ̀ orúkọ tí à ń pè ní Ìbàdàn kò ṣeé ṣe kó jẹ́ pé ìlú tó wà lẹ́bàá ọ̀dàn ni, nítorí pé ọ̀dàn jìnnà sí Ìbàdàn. Láàrin Ìbàdàn sÓgbómọ̀ṣọ́ kò ń ṣe ìrìn kékeré. Nítorí èyí, ní The Yorùbá Podcast, a ò gbà wọlé pé ìtumọ̀ Ìbàdàn ni ìlú tó wà ní ẹ̀bá ọ̀dàn. Ẹ ṣeun púpọ̀.